Deborah, kí ló náà máa ń bá ọ̀gá ẹ̀ tó mú ẹ lọ Cairo lọ ṣe? Kí ni ó máa ń bá wọn ṣe?
Mo máa ń bá ta gbó ni.
Ó máa ń bá wọn ta igbó nínú Cairo?
Nínú Cairo.
Aráàlú wo ni ẹni tó ń bá ta gbó yẹn?
Guinea ni.
Guinea?
Bẹ́ẹ̀ ni.
Ta ló mú ẹ lọ sí ibi iṣẹ́ tó ti ń bá Guinea yẹn ta igbó?
Ìyàwó ọ̀gá mi.
Ìyàwó ọ̀gá ẹ̀ yẹn náà, Guinea lòun náà?
Ẹ̀.
Torí kò ń ṣe Nàìjíríà.
Kì í ṣe Nàìjíríà.
Ta ni sponsor ẹ tó mú ẹ lọ gangan gangan?
Daddy Lion ló mú mi lọ, Abídèmí ni. Abídèmí kìíní kan ló ń jẹ.
Daddy Lion?
Eh, Abídèmí.
Abídèmí kinní kan. Ìyàwó ẹ̀ tí kò ń ṣe Nàìjíríà tó wà lọ́hùn, òun ló mú ẹ lọ ta igbó?
Ẹ̀wù ló mú mi lọ ta igbó.
Hello, Àdùkẹ́.
That's serious.
Wàláhì, orí mi gan tẹ̀ ti fẹ́ mú, orí mi gan tẹ̀ ti fẹ́ mú ọgànjọ́ gangan, èèyàn gangan ti fẹ́ cast wọn gan.
Ẹnìkan ti fẹ́ cast wọn pé
Ó ti fẹ́ cast wọn pé wọ́n ń ta igbó. So ìyàwó ọ̀gá mi yẹn gangan ló bẹ̀ pé kó má bínú. So ìgínní yẹn wọ́n á sọ fún pé àgbẹ̀ kó cast òun, pé kí ló fẹ́ ṣe fún ìyàwó ọ̀gá mi yẹn ló wá ṣàwá ń bẹ̀.
Ló wá ń bẹ̀ ẹ́. So kò ń ṣe pé bóyá ó lọ dalẹ̀ nù lọ́lọ́pàá fi mú ẹ?
Kì í ṣe pé bí pé mo lọ dalẹ̀ nu o.
Ibi pé òun ta igbó, tó ń bá wọn ta gbó.
Ta igbó yẹn ni.
So Guinea tẹ tó wá ń bá ta gbó yẹn tí sponsor ẹ mú ẹ lọ fún yẹn, kí ìgbà tó ọlọ́pàá fẹ́ mú, ibo lòun wà? Ó sá lọ àbí?
Òun sá lọ ni.
Gẹ́gẹ́ bóyá sọ fún mi lẹ́ẹ̀kan, ó ní ó sá lọ.
Òun sá lọ ni o, torí nígbà tí òun máa rọ́lọ́pàá mọ̀ pé mi ò rọ́lọ́pàá mọ̀. Òun rọ́lọ́pàá yẹn, instead kó fi sọ fún mi pọ́lọ́pàá lélẹ́yìí o, sá lọ o, òun ní ìwé ìgbélú, èmi ò dẹ̀ ní. So instead kó wá fi wá sọ fún mi pọ́lọ́pàá lélẹ́yìí o, sá lọ o, jẹ́ kémi tiẹ̀ dúró sínú ṣọ́ọ̀bù o, àbí bẹ́ẹ̀ pé kò tiẹ̀ gba igbó eléyìí dání kò fi sá lọ. Kò
So o sọ fún mi pé àwọn èèyàn ti mọ̀ ẹ́ dáadáa, ń pé customer dáadáa ni ẹ́ tó máa ń ta gbó fún wọn.
Àwọn èèyàn mọ̀ mi o, tó má ti rí mi ipò gan, èèyàn kan gan sọ fún mi gan pé kó tó di pọ́lọ́pàá mú mi yẹn, gọ́gọ́ sọ fún mi gan pé tóun bá ti gba owó, òun máa fún mi lówó.
Ṣé o mọ implication nǹkan tó lọ ṣe yẹn? Tó bá yẹn pé yes, tí màá ń ṣe ìyá yìí pẹ̀ládùúrà pé grace wà lórí ẹ̀, ṣé o mọ implication? Ṣáwọn èèyàn sọ fún ẹ nǹkan tó lọ ṣe yẹn? Ṣé o mọ túmọ̀ ẹ̀?
Èmi ò mọ̀ túmọ̀ ẹ̀. Àwọn èèyàn ṣáà sọ fún mi ní police station pé kí n má sọ fún un, pé kí n má sọ fún wọn tó má bi mí léèrè pé kí ni nǹkan tó ń ṣe, pé kí n má sọ àwọn kan fún wọn, pé kí n má sọ àwọn kan fún wọn pé ń ta gbó ayẹyẹ bẹ́ẹ̀ tó máa fi lè róhùn mú, èmi ni màá ṣẹ̀wọ̀n.
In fact, I was shocked nígbà tí mo gbọ́ pé igbó ni wọ́n lọ fi tà ní Cairo tó ń mú lọ. Ìyẹn àwọn tó ń pera wọn ní Daddy Lion àtìyàwó ẹ̀ Guinea. Ṣé wọ́n nìkan ló ń sanwó fún àbá ẹ pọ̀ tó ń fi ń ta the same ọjà, àbí wọ́n nìkan lórí rẹ̀?
Èmi nìkan tí ṣe ń kàlásì lọ́wọ́ mi nìkan náà.
Ìyá, Ọlọ́run àtúbọ̀ wà pẹ̀lú yín o. This is grace, grace lélẹ̀, because irú wọn pọ̀ lẹ́wọ̀n ọba yẹn. In fact, I was shocked. Mo ṣe ń gbọ̀n. Igbó, gbogbo aṣọ tó wọ̀ báyẹn báyìí, ó ń rún gbó ni gbogbo aṣọ ọrùn ẹ̀yẹn. Mi ì tí gbọ́n pa wá bóyá ó ta gbó àbí ó ta gbó. Bí mo rí tán jáde láti bí tí ó sọ mọ́ mi tó ń kí mi báyìí, mọ́mí ẹ̀gbọ́n ló kọ́ sọ pé akílódé tí gbogbo aṣọ ẹ̀ ṣe ń rún gbó? Èmi gan sọ pé, "Ah, kí ló dé òun rún gbó?" Àjọsọ́sẹ̀ kan náà ni àwọn tó jọ dé gan sọ pé à ń pé àròyìn fún wa. Ìgbà tó máa tẹnu bọ̀rọ̀, the same thing.